Bá yín ṣe dáadáa lẹ wà? Tó bá jẹ́ bẹ́ẹ̀, ọpẹ́ ní f'Elédùà. Láì fàkókò ṣòfò, ǹjẹ́ ẹnìkan lè rán mi létí ohun tí a kọ́ ní sáà tó kọjá? Ẹ gbà á o, ẹ gbà á, ẹ gbà á, ẹ gbà á. Orin álífábẹ́ẹ́tì Yorùbá ni a kọ́ ní sáà tó kọjá. Ní sáà tá a wá bọ́ sí yìí, a ó máa kọ́ nípa kọ́nsọ́náǹtì àti fáwẹ́lì èdè Yorùbá. Kí ni mo wí o? Kọ́nsọ́náǹtì àti fáwẹ́lì èdè Yorùbá. Bẹ́ẹ̀ ni, ohun tí a ó máa kọ́ lónìí nìyẹn. Nínú èdè Yorùbá, a ní kọ́nsọ́náǹtì 18. Kọ́nsọ́náǹtì 18 náà sì ni B, ẹ máa wí tẹ̀lé mi, B, D, F, G, B, I, J, K, L, M, N, P, R, S, Ṣ, T, W, Y. Ẹ gbà á. Àwọn kọ́nsọ́náǹtì tí ó wà nínú èdè Yorùbá nìyẹn. Nínú kọ́nsọ́náǹtì 18 yìí, kọ́nsọ́náǹtì méjì kan wà tí ó lè farahàn bí kọ́nsọ́náǹtì, ó sì lè farahàn bí fáwẹ́lì. Àwọn kọ́nsọ́náǹtì tí mò ń sọ nípa ni kọ́nsọ́náǹtì mí àti ní. Àwọn kọ́nsọ́náǹtì méjì yìí, a lè rí wọn nínú fáwẹ́lì, a sì lè rí wọn nínú kọ́nsọ́náǹtì. A máa rí wọn nínú kọ́nsọ́náǹtì láì ní àmì. Tí wọ́n bá ti jẹ́ kọ́nsọ́náǹtì nínú ọ̀rọ̀, wọn kì í ní àmì. Àmọ́ tí wọ́n bá ti jẹ́ fáwẹ́lì nínú ọ̀rọ̀, wọ́n máa ní àmì. Ní báyìí, màálù. Ẹ mọ̀ wípé kọ́nsọ́náǹtì mí ló bẹ̀rẹ̀ màálù yìí. Ẹ sì rí pé nínú gbogbo ohun tí ó ní àmì, òun kò ní àmì. Mí àti lí wọn ò ní àmì. Ìyẹn túmọ̀ sí pé àwọn ni kọ́nsọ́náǹtì tó wà nínú ọ̀rọ̀ yìí. Gbogbo ohun tó kù tí ó ní àmì, fáwẹ́lì ni wọ́n. Nàgúdù. Ẹ ó rí pé ní, gí, dí wọn ò ní àmì. Ìyẹn ni wípé àwọn ni kọ́nsọ́náǹtì tí ó wà nínú ọ̀rọ̀ yìí. Ní báyìí, nínú ọ̀rọ̀ ìdánwò àti òroǹbó, ẹ ó rí pé ní tó wà nínú ìdánwò ó ní àmì. Ìdánwò, dòmímídò, ó ní àmì. Ìyẹn túmọ̀ sí pé fáwẹ́lì ni ní jẹ́ nínú ọ̀rọ̀ ìdánwò yìí. Nínú ìdánwò tí ẹ̀ ń wò yìí, fáwẹ́lì ni ní ló jẹ́. Àmọ́ nínú nàgúdù níbí, ó jẹ́ kọ́nsọ́náǹtì torí pé kò ní àmì. Òroǹbó, òroǹbó. Ẹ rí pé mí ó ní àmì. Dòredòmí. Mí ó ní àmì. Ìyẹn túmọ̀ sí pé mí ó jẹ́ fáwẹ́lì nínú ọ̀rọ̀ yìí. Àmọ́ nínú màálù, ẹ rí pé kò ní àmì. Ìyẹn túmọ̀ sí pé kọ́nsọ́náǹtì ló jẹ́. Àmọ́ nínú òroǹbó, ó ní àmì. Ìyẹn túmọ̀ sí pé fáwẹ́lì ló jẹ́. Ní báyìí, a ó bọ́ sí fáwẹ́lì èdè Yorùbá. Fáwẹ́lì pín sí ọ̀nà méjì ọ̀tọ̀ọ̀tọ̀. Àwọn ọ̀nà méjì ọ̀tọ̀ọ̀tọ̀ náà sì jẹ́ fáwẹ́lì àìránmúpè àti fáwẹ́lì àránmúpè. Kí ni mo pè o? Fáwẹ́lì àìránmúpè àti fáwẹ́lì àránmúpè. Àwọn fáwẹ́lì àìránmúpè, ó túmọ̀ sí pé àwọn fáwẹ́lì tí a kì í fimú pè, tí a ì pè tìmùtìmù. Àwọn fáwẹ́lì àìránmúpè yìí sì ni a, e, ẹ, i, o, ọ, u. Àwọn fáwẹ́lì àìránmúpè nìyẹn. Àwọn fáwẹ́lì yìí ni a máa ń pè láìsí ìdíwọ́ kankan fún èémí. Ní báyìí, a ó bọ́ sí fáwẹ́lì àránmúpè, èyí tí a máa ń fi imú pè. Àwọn sì ni a, i, in, ọ, ùn. Ẹ pè tẹ̀lé mi o. A, i, in, ọ, ùn. Ní sáà tó kọjá, mo ti fún wa ní àpẹẹrẹ àwọn Lẹ́tà kọ̀ọ̀kan yìí níbi tí mo ti sọ wípé A dúró fún ajá, E ejò, Ẹ ẹyẹ, I igi, bí ẹ bá ṣe lè rántí. Ní báyìí, mo máa fún wa ní àpẹẹrẹ àwọn fáwẹ́lì àránmúpè wọ̀nyí, ìyẹn a, ẹ, i, ọ, ùn. A yìí, a ó pín sí ọ̀nà méjì. A lè pè ní ọ̀n, a sì lè pè ní a. A ó dúró fún à ń bọ̀. Tó bá sì fẹ́ dúró ní ipò ọ̀n, òun ni ọ̀rọ̀ tó wà níbí, ọkàn. Ẹ, ìyẹn, in, òun sì ni oyin, oyin. Ọ̀n, ọ̀n, ìbọn. Kí ni mo pè ó? Ìbọn. Ún, òun ni ikùn. Ní báyìí, ní ìlà ó dánu dúró sí ní ọjọ́ tòní fún sáà tòní. Ẹ sì ṣe púpọ̀ púpọ̀ tí ẹ tún darapọ̀ mọ́ mi. Ẹ má gbàgbé láti subscribe àti láti like àti láti tẹ agogo ìròyìn kí ó lè dùn sí yín létí nígbà tí fídíò mi bá jáde. Àti pé ẹ má gbàgbé, tí ẹ bá ní ìbéèrè kan tàbí òmíràn tàbí tí ẹ bá ní ohun kan tí ẹ lè sọ nípa sáà yìí, ẹ lè fi sínú comment section. Ẹ ṣé púpọ̀. Ìpàdé wa bí oyin.